Àjẹ́ ń búra gàdúrà ó lóun ó mú kó ṣe ra ọmọ Ọ̀rúnmìlà. Àwọn Ọ̀rúnmìlà ní tó bá ṣe mí nítorí mú kó ṣe ra ọmọ òun ni. Èrìgì àlọ́ èrìgì àlọ́ níjà wọn pa mú kó ṣe ra ọmọ Ọ̀rúnmìlà. Ó yá.
Aya òòṣà ooo, aya òòṣà. Gbẹ̀ngbẹ̀lẹ̀ kúdà níbi tó fẹ́, òsán bàǹtẹ́ pèlè rẹ́ bí ìjà. Aya òòṣà iná borí ilé fẹ́jú kẹ̀kẹ́, àrà sán ojú ọ̀run mì tìtì. Princess Ọdún Ọba ti ṣe léyìí ó gbóná. Aya òòṣà ni iṣẹ́ ńlá ni, ó lè jù ó bínú tán.
Sinimá titun Aya Òòṣà. Ó kóná lala, ó gbóná jẹjẹrẹ jẹnẹjẹnẹ bó lẹ yàtọ̀. Gbogbo alágbára yẹ máa fura.
Àwọn àgbáre pọ́rọ̀ ò sún mọ́.
Bímbọ́ sì tẹ́ fẹ́lẹ́ Aya Òòṣà nínú ilé. Ogun lẹ ránṣẹ́ sí o. Lọ́jọ́ Tinubu kì tó yalu mi Tinubu mi tó gbégi lọ. Ara sọ yọ mi títí. Aya Òòṣà pátápára jáde ìjìwọ̀lú.
Mo fẹ́ máa ti bẹ́ẹ̀
Ó gbéná wojú ẹkùn láì ṣàwọ̀. Aya Òòṣà mi gbogbo ìlú lógbólógbò. Bó ṣe ń pa kúrò ló ń pa gígùn. Ẹ wọ sinimá ìlágbára jù kí ló dé. Princess Ọdúnọlá Ọba. The producer fọlórí mẹ́ta ló tún produce eléyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bukola Adeniyi Mr Creativity ló direct yẹ.
Náà ni mo ní ká tó jọ
Starring Bímbọ́ Ọ̀ṣìn, Taofik Adéwálé Dìgbòlùjà, Princess Ọdúnọlá Ọba, Aishat Lawal, Abẹ́ní Agbọ́n, Òjò Pagogo, Ìdòwú Adẹ́nẹ́kan, Bọ̀bọ̀ bíi, Mistura Sumọ, Àtòríbẹ̀wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ká tiẹ̀.
Nínú sinimá titun Aya Òòṣà, subtitled in English, ó ń bọ̀ lọ́nà dẹ́dẹ́dẹ́ ni o. Ó bá jáde, ẹ máa gbà kó kọjá bẹ́ẹ̀. Ẹ wo ojú lọ́nà o.
A mọ̀ pé omi ní kóró náà, òjò kàtàkàtà ní kóró bàtà rẹ̀ ń ró láròjù, ó ṣe tán tí ó ya.
Bẹ́ẹ̀ àwọn ta ni àmọ̀ pé tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ayọ̀ ọ̀sà ni kò sí kankan tó ṣe. Kódà tó o bá kọjá ìyá ara rẹ, tó o bá kọjá ìyá ara rẹ, ibi tó rán mi dé ń jẹ.